Mo kí gbogbo ojú tó wò mí kú dédé àsìkò yìí. A kú iṣẹ́ látàárọ̀, a kú gbìyànjú. Ọlọ́run Ọba tí ó máa ń fi èrè síṣẹ́ ẹ̀dá yóò fi èrè síṣẹ́ mi àti yín. Ní tí ó wá mímí àti yín táfi wò pé ká gbẹ̀mí ara wa lókù, Ọlọ́run ní jó dé bá wa lágbára Ọlọ́run Ọba Elédùmarè. Mo kí wa káàbọ̀ síkànnì Ẹ̀yà Yorùbá World TV. Àdúràgbà Olúwatóyìn Bàbágboyà lórúkọ mi. Lórí ìròyìn arákùnrin kan tí wọ́n ní ó bẹ́ láti ilé alájà gogoro Cocoa House nílùú Ìbàdàn, pé arákùnrin náà rèé, ó wà nílé ìwòsàn tí ń gba ìtọ́jú. Gbogbo wa náà la mọ bí òkè náà bó ṣe ga tó. Gẹ́gẹ́ bí wọ́n ṣe jẹ́ kó yé wa, ilé alájà yìí ó ló jẹ́ ohun tó ga jùlọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ní Áfíríkà, bóyá mi tún ti wá wà àti mọ̀ bọ̀. Gẹ́gẹ́ bí wọ́n ṣe jẹ́ kó yé wa, ilé alájà gogoro Cocoa House yìí ó ló ga jù láfíríkà tẹ́lẹ̀tẹ́lẹ̀. Tẹwárí arákùnrin yìí tí wọ́n ló bẹ́, nígbà tá a gbéròyìn sórí ìkànnì wa, nínú comment àwọn èèyàn, àrídáwọn kan sọ pé ilé ayé ló sù, ẹ̀bà ló ti sù. Wọ́n sá ń sọ oríṣiríṣi nǹkan nípa arákùnrin náà. Gẹ́gẹ́ mo ṣe sọ síwájú, in tí ó mú èmi àti yín táfọ́ àrò pé ká gbẹ̀mí ara wa ló kù, Ọlọ́run ní jó dé bá wa. Ẹ má jẹ́ á fi ṣe yẹ̀yẹ́. Oníkálukú ló mọ tí ń pass through, oníkálukú ló mọ nǹkan tó jẹ́ pé ń bá fínra lábẹ́ aṣọ. Ṣe rí, ìwọ ti jẹun láàárọ̀ tòní, tọ̀sán gan tó ti jẹ́. Àwọn kan ń bẹ tó jẹ́ pé wọn ò tí ì jẹun àárọ̀ bá a ṣe ń sọ̀rọ̀ yìí. Àwọn kan ń bẹ tó jẹ́ pé ihun tí ń bẹ lọ́kàn wọn rèé, ihun tó wúwo gan ni. Tó bá wá rí ẹni tó bá níṣòro, ẹ má jẹ́ á máa yọ̀ ọ́, ẹ má jẹ́ á máa fi ṣe yẹ̀yẹ́. Torí pé èmi máa ń sọ, níwọ̀n ìgbà tá àti ìkú tá a sì wà láyé, àmọ́ títẹ́ tó kàn o, aburú ò ní kàn wá. Torí pé tí nǹkan kan bá ṣẹlẹ̀ sẹ́nìkan, mo máa wò pé ta ló kàn. Torí pé àwọn tí wọ́n wà nínú ìṣòro, àwọn náà òro kàn páwọn wà nínú ìṣòro. Bẹ́ẹ̀ nìkan bá sọ pé wàá wà nínú ìṣòro, èyí ò bá rú ẹni bẹ́ẹ̀ jà. Ṣùgbọ́n kò sẹ́ni tó mẹni tó kàn. Kọ́lọ́ má jẹ́ ká burú kàn wá. Tá a bá rí ẹni tó bá níṣòro, ẹ má jẹ́ á fi sí ẹ̀yẹ́, ẹ jẹ́ á ṣàdúrà fún ni. Òun ló mọ tó wà lọ́kàn rẹ̀ tó fi wá di pé wá rò pé kó ń gbẹ̀mí ara wọn. Bó tiẹ̀ jẹ́ wípé ìyẹn kọ́ ni solution. Mo máa ń sọ kankan fún gbogbo wa. Àwọn tó dáa fún lónìí, tá a bá súnmọ́ wọn, tá a bá béèrè tàgbésí ayé wọn pé báwo náà ṣe ṣe tọ́lọ́run fi ní kí wọ́n rí ògo wọn lò, báwo náà ṣe ṣe tí òkèlè wọn fi ń pọ́n lórí, báwo náà ṣe ṣe tó fi jẹ́ pé gbogbo èèyàn ní ń pariwo wọn káàkiri, báwo náà ṣe ṣe tó jẹ́ pé gbogbo àwọn èèyàn ní wá láti mingle pẹ̀lú wọn, láti súnmọ́ wọn, tá a bá bi wọ́n léèrè, àwọn náà rí wí, wọ́n rí sọ. Ẹlòmíì jẹ ìyà, ó sì alábàárù. Ibrahim Chatta tá à ń wò yẹn, nínú interview tí mo rí tí Ibrahim Chatta sọ, Ibrahim Chatta jẹ́ kó di mímọ̀ wípé òun ti ṣe kọ̀ǹdọ́tọ̀ rí. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, àti lẹ́ni tó jẹ gómìnà rí tó jẹ́ pé náà ti ṣe kọ̀ǹdọ́tọ̀ nílùú Ìbàdàn bíbí, tọ́lọ́n padà wá gbàdúrà rẹ̀ tó padà wá dé ládé. Gbogbo ń tá a bá ti rí wípé à ń dojúkọ láyé, ká má wò pé yes, òpin ayé ni. Ó yẹ ká ti mọ̀ pé ó wá, yóò sì lọ ni. Níwọ̀n ìgbà tó o bá sì wà láyé, tó ń mi lọ sókè, tó ń mi lọ sílẹ̀, ó lè jẹ́ ẹran tó tú erin, ó sì lè jẹ́ èyí tó ju erin lọ. Kì í wá ṣe wípé ká wá rò pé yes, ká gbẹ̀mí ara wa ní solution. Mo máa ń sọ kankan, kò sẹ́ni tí ò jẹ gbèsè. Bó o bá jẹ gbèsè, bẹ́ẹ̀ nìkan bá sọ fún wa pé òun fẹ́ fi ọ́ ṣẹ̀sín, sọ fún kódà kò sí wàhálà. Ibi tó bá mẹ́jọ ẹ lọ, police station tó bá mú ẹjọ́ ẹ lọ, báyà wọn náà ò jẹ gbèsè, ìyí tí wọ́n béèrè lọ́wọ́ ẹ ní pé àá tí ọmọ nu cell. Bọ́n bá tí ọmọ nu cell, nígbà tó bá rí pé yes, kò sẹ́ni kankan tó wá gbá ọ lẹ̀, wọ́n ó padà béèrè lọ́rẹ̀ pé báwo lọ sí fẹ́ máa sanwó náà. Wàá dẹ̀ sọ̀rọ̀ fún wọn pé ìyìn níṣẹ́ kankan lọ́wọ́, níparí oṣù, bóyá 2,000 mọ́lẹ̀ lágbára ni, wọ́n ó padà gbá kámú. Sótìyé, wọ́n ó padà gbá kámú. Ẹ kẹwàá yìí kókó wá rọrẹ pé ẹ ha ẹ kó parẹ́ ní solution tí wọ́n mọ̀ bóyá tẹ́mi ẹ bá wà, ìwọ ni wàá padà jẹ gómìnà ìlú tó wà. Ṣùgbọ́n tó bá ti para rẹ sínú sàárẹ̀ lọ ti máa darí ìlú. Ẹ má jẹ́ àrora wa pin débi pé àfi gbẹ̀mí ara wa. Àwa tá a bá wá rí tí àdánwò kọ ẹnìkan, ẹ má jẹ́ àfi ṣe yẹ̀yẹ́. Tẹ́n tó dé ló tẹ́n tó dé la rí, àmọ́ ti tẹ́n tó kàn. Sótìyé, lágbájá dáràn ni, ẹ wọ́n mú lọ police station ni, ń jẹ́jọ́ ní kóòtù ni, tí ẹ ló dé, ẹ má jẹ́ àfi ṣe yẹ̀yẹ́. A máa ṣàdúrà ní pé Ọlọ́run má jẹ́ ká wá rírú ẹ̀. Sótìyé, irú ọkùnrin tó rọrọ ẹ̀ pin yẹn, ó ti rọrọ ẹ̀ pin ni, ó ti rò ó pin yányán. Ó wá wọ pé solution náà ni pé kó ń gbẹ̀mí ara wọn. Bákan náà, mo tún fẹ́ gba gbogbo ojú tó wò mí nímọ̀ràn. Tá a bá ti rí wípé nǹkan kan bá ń bà wá lọ́kàn jẹ́.
Bá a bá tiẹ̀ fẹ́ máa sọ àṣírí wa fún yẹn, ẹ jẹ́ ká ní ẹnìkan tí a máa fọ̀rọ̀ lọ̀, tí ó máa gbà wá nímọ̀ràn. Èmi ní ẹnìkan tó yẹ pé tí nǹkan kan máa ń bà wọ́n lọ́kàn jẹ́, tí wọn ò bá ti pè mí, inú wọn ò ní dùn. Tẹ́ bá ti pè mí, ìyín bá wọn sọ̀rọ̀, gbogbo tí wọ́n rò tó ti wà lókè àyà wọn yóò sì wálẹ̀. Tí kankan bá ń bà ọ́ lọ́kàn jẹ́, má rò wípé yes, òpin ayé ni. Tó ti yé, ẹ má jẹ́ á máa dá wà, torí pé tí èèyàn bá dá wà síbì kan, tó bá ti dá wà, èṣù ni ó sì kejì rẹ, àwọn èrò burúkú ní ọmọ wẹ̀mí rẹ, ó yá parẹ́, gbé nǹkan jẹ, lọ́pọ̀kùnso. Tó ti yé, àwọn nǹkan bí ọ̀ràn bí ọ̀ràn ni yóò máa mú wá sẹ́mi yàn. Ṣùgbọ́n tó o bá ti fi ọ̀rọ̀ lọ̀yàn, ojú ó ti èṣù, ojú ó ti àwọn ọ̀tá. Tó ti yé, lágbára Ọlọ́run, àbúrò ní ṣèmi àti yín, in tí ó mú wa táàbì wò ó kódà ikú ló kàn, Ọlọ́run ní jí ó kàn wá lágbára Ọlọ́run ọba Elédùmarè. Kò sẹ́ni tí ò ní ṣòro, kò sẹ́ni tí ò ní tẹ́ pass through, ó kàn jura wọn lọ ni. O ò tí ì jẹun ni, ẹ ò bẹ́gbẹ́ pé ni, òun náà kàtàkó tó rí mi ni, kò ní larí, kò sẹ́dá tó mọ̀la. Òrìṣàfẹ́mi ti kọ́ àbíta ló ti ẹ̀kọ́ ní onílarí ó kò sẹ́dá tó mọ̀la, ìyẹn bá díje, kò sẹ́dá tó mọ̀la ẹ, kò sẹ́dá tó mọ̀la ẹ. Tó ti yé bá tó ti yé, kò sẹ́ni tó mọ̀la. Nítorí èwù kó máa pàṣù lónìí, ó lè padà sí kíni, ó lè padà mọ́ dẹni tí ó máa darí ìlú lọ́la. Ọlọ́ọ̀bá Elédùmarè yóò gbàdúrà ẹnì kọ̀ọ̀kan wa. Ojú tẹ́ ẹ fi ń wò wá, ojú náà ò ní fọ́. Etí tẹ́ ẹ fi ń gbọ́ wa, etí náà ò ní di. A dúpẹ́ lọ́wọ́ yín o fún gbogbo ojú tó ń wò wá. Ẹ̀yin tẹ́ ẹ bá ti follow wa, ẹ follow Ẹ̀yà Yorùbá World TV. Ẹ wá bá wa lọ sórí YouTube, ẹ dákun, à ń bẹ̀bẹ̀ ni, torí pé wọ́n ní àwọn kan bẹ tó yẹ pé bẹ́yìn ò bá sọ fún wọn pé ẹ bá wa ṣe nǹkan, wọn lè mọ̀mọ́ láì da. Ẹ à ń bẹ̀ yín ni, torí pé bẹ́ẹ̀ bá ń follow àtẹ̀yìn bá wa like, tẹ́ ń share, inú tiwa náà máa dùn láti máa mú àwọn ọ̀rọ̀ tí ó máa ṣe wá láǹfààní láti máa mú wá. Ẹ bá lọ sórí YouTube, ẹ search Ẹ̀yà Yorùbá World TV. Tẹ́ bá ti search ẹ, ẹ bá wa follow wa, ẹ subscribe, ẹ bá ṣe kí ẹ tẹ notification bell láti máa mọ àwọn ètò wa lọ́kọ̀ọ́jọ̀kan tá a bá ti gbé sórí ìkànnì yìí. Lágbára Ọlọ́run, ẹ̀yin náà rẹ̀ ní sáláì ní o. Aburú ó kéré tóbi kò ní ṣe kòńgẹ́ wa. Àdánwò tí ó mú wa táàbù pé ká para wa ń lókàn kò ní dé bá mi, kò ní dé bá yín lágbára Ọlọ́ba. Ẹ jẹ́ ká yáṣẹ́ o, ká ní ọjọ́ rere o. Àsìkò múrọ̀dún yóò bá aláyà tàlàáfíà.